Aláròye máa wí o.
Orin Nàìjíríà tuntun, ẹ fi ti Gómìnà Adémọlá Adeleke ṣàwòkọ́ṣe o. Bó tilẹ̀ jẹ́ pé Gómìnà Adémọlá Adeleke wà lára àwọn ọmọléèwé àtijọ́ tí wọ́n kọrin orílẹ̀-èdè wa tuntun Nigeria We Hail Thee lásìkò tóun náà ń lọ síléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, síbẹ̀ ńgbà tó fẹ́ẹ́ kọrin náà lọ́sẹ̀ tó kọjá yìí, kinní náà kọ́ lẹ́nu, ó ṣíhùn, ó ráhùn, orin náà ò sì dọ́gba nítorí àwọn ọ̀rọ̀ ọbẹ̀ kan kọ́ ọ lẹ́nu. Bẹ́ẹ̀ gómìnà náà múra sí kinní náà o, ó fẹ́ẹ́ fi hàn àwọn tó ń bá a ṣiṣẹ́ pọ́mọdé làwọn, àwọn àgbàlagbà làwọn lè mú orin náà nítorí àwọn tí kọ́ níléèwé dáadáa. Síbẹ̀ náà, orin náà ò já gaara ńgbẹ̀yìn. Nígbà tó débì kan, ó há sí gómìnà lẹ́nu. Èyí ló ṣe jẹ́ pé bó tilẹ̀ jẹ́ pé èèyàn ò mọ ohun tíjọba Nàìjíríà fẹ́ẹ́ forin tuntun yìí ṣe àtìdí tí wọ́n ṣe sáré yí i padà. Ọ̀rọ̀ tọ́gàá ọlọ́pàá kan sọ pé kí wọ́n máa máwọn tí ò bá ti lè kọrin yìí kì í ṣe èyí tó dára, kò dáa rárá. Àbí lọ́jọ́ wo sọ́jọ́ wo? Bí Nàìjíríà ti máa ń ṣe tiẹ̀ nìyẹn, wọn ó kàn mú kinní náà dé gìrìgìrì, wọn ó sì fẹ́ kí gbogbo ayé ti kọrí síbi tí wọ́n bá kọrí sí. Nígbẹ̀yìn, kinní náà ó já síkùlé ọ̀bọ gbẹ̀yìn ni. Nígbà tí wọ́n fẹ́ẹ́ kọrin àpilẹ̀kọ tí wọ́n ń pè ní Nigeria We Hail Thee yìí, àsìkò tí Nàìjíríà ń múra láti gbòmìnira ni. Lọ́jọ́ kìn-ín oṣù kìn-ín ọdún 1959 ni wọ́n kọ́kọ́ ṣèkéde sínú ìwé ìròyìn Federal Nigerian Magazine tí wọ́n ní káwọn tí wọ́n bá lè kọ àpilẹ̀kọ orin orílẹ̀-èdè wa wá kó wá nínú ìdíje tí wọ́n parí lọ́jọ́ 21 oṣù kẹta ọdún náà. Ìyẹn ni pé oṣù 4 ni wọ́n fi ṣèdíje fáwọn tí wọ́n fẹ́ẹ́ kọrin yìí. Nígbà tí wọ́n kọ ọ́ tán, àwọn adájọ́ mẹ́fà wọn jókòó lé lórí láti mẹ́ni tó dáa. Àwọn adájọ́ náà ní Fẹlá Ṣówándé, Ọ̀gbẹ́ni O. Omídèyí, Ọ̀gbẹ́ni TKE Phillips, Ọ̀gbẹ́ni WC Echazona, arábìnrin MC Májẹ̀kódùnmí àtọ̀gbẹ́ni H. Lawanson. Lẹ́yìn ìjókòó wọn ni wọ́n mú orin tí Frances Benda, obìnrin ará London kan kọ. Látìgbà náà wọ́n ti ń káwọn ọmọléèwé àtàwọn ọmọ Nàìjíríà lórin náà kó tóó wáá di pé wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí í lo orin náà lọ́jọ́ kìn-ín oṣù kẹwàá ọdún 1960. Èyí ni pé bíi ọdún 2 wọ́n fi ṣètò orin Nigeria We Hail Thee yìí kó tóó di pé wọ́n gbé e síta fún lílò. Lọ́dún 1978, nígbà tíjọba Ọ̀gágun Olúṣẹ́gun Ọbásanjọ́ yóò yí orin Nigeria We Hail Thee yìí padà sí Arise O Compatriots, fún bíi ọdún kan ni wọ́n fi ṣètò náà, tí wọ́n sì fi fáwọn ọmọléèwé gbogbo lódidi oṣù 3 pé kí wọ́n fi kọ́ ọ láti mọ̀ ọ́n kó tóó di pé wọ́n ń kà á síta. Ṣùgbọ́n gìrìgìrì pàápàá níjọba Tinubu yìí kó gbogbo èèyàn sí, tí wọ́n sì mú gbogbo ìlú ní tipátipá láàrin ọjọ́ 2 sí 3, táwọn aṣòfin wa àtààrẹ sì sọ kinní náà dófin lẹ́sẹ̀kẹsẹ̀. Èyí ni kinní náà ṣe dìṣòro fáwọn èèyàn láti tètè mọ̀. Kò sì dáa tó kọ́gàá ọlọ́pàá kan wàá sọ pé kí wọ́n máa torí ẹ̀ máwọn tí wọn ò bá tètè mọ̀. Bẹ́ẹ̀ kọ́ láyé rí jàre. Ìyẹn làwọn tó kù ṣe gbọ́dọ̀ farawé Gómìnà Adémọlá Adeleke, ẹni tó ti pàṣẹ pé kí gbogbo iléèwé lọ́sùn tètè bẹ̀rẹ̀ sí káwọn ọmọ wọn kí wọ́n lè mú orin náà kọ. Ó dájú pé pẹ̀lú ìgbésẹ̀ yìí, ńgbà tí ó bá fi tóṣù 2 sí 3, gbogbo iléèwé ó ti mọ̀. Báwọn ọmọdé bá sì ti mọ̀ bẹ́ẹ̀, kò lè pẹ́ táwọn àgbààgbà pàápàá ó fi mọ̀. Bó ti yẹ ká ṣe é rèé o. Ẹ má fi tipátipá mú wa ṣohun tẹ́ ẹ kò sọ fún wa tẹ́lẹ̀. Ẹ má dààmú aráàlú, nítorí Ọlọ́run lókè ń wo gbogbo wa o. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.